Kò sírú àdúrà tó lè gbà tó tún bá. Àbá lo 300 hours síbi kò kan Sàlàkọ́ mọ́. That's gone. Ọjọ́ tẹ̀mí ti lọ, ó ti wí àdá. Ikọ̀ méjì ni ò kì í kú. Omi ò kì í kú. Omi táàmù yìí ò kì í kú. Ẹ̀mí ò kì í kú. Wọ́n ti fún ẹ̀mí Sàlàkọ́ ti lè wà ní Zaire, ó ti wà ní Zaire. Tẹnìkan ṣẹ̀ bí ń bẹ̀ tó ń dẹ̀ ń yọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àwa tẹ̀ ń sunkún bí èèpo ẹ̀pà la gbé wá síbí. Òtítọ́. So everybody be respecting that every day. Má ṣe ìkà. So títọ́ sọ bó ti ṣe rí, that is okay. Kò sẹ́ni tó ṣọ̀rẹ́ mi o. Everybody ló ń sá fún mi because I will tell you the truth. Má parọ́ èèyàn kankan lọ́dọ̀ mi. It could be my last hour. I use every day as if it's your last day. Yes. Èèyàn kan kó èmi, no, don't worry. Wọ́n ṣe bí wa. Ecclesiastes 3:1 to 5. Only there is time for everything under heaven. Time to enjoy all the things into fullness and time to go. And some people are now bitter. Ẹ kò jèrè ọmọ time táwọn ọmọ ṣe tán. Ṣèbọ́ ọmọ ló jẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣèbọ́ náà ti jèrè Ọlọ́run. Ẹ kó fẹ́ lè tó kulẹ̀ náà. Ṣé èèyàn ti jèrè ọmọ rí ni? Kò sẹ́ni tó lè jèrè ọmọ. Tó bá ti má rí sàn tiẹ̀ dànù. Kò sí bó ṣe lè rí. Gbogbo owó tó ná. Ìjọba tó ń sọ tẹ́lẹ̀ ni pé well, after the burial somebody will slump. And wọ́n bá tilẹ̀ wọ́n máa jí ń sìn àti ṣe prayers.
Thank you, Our Father in the Lord.
Yes, sir. Yes, sir.
We really appreciate of taking your time.
Yes, sir.
I hope next time when we come, you give us the opportunity to interview you again.
Yes, I'm anytime, any day.
Any last word, sir?
My last word.
Celestial.
Oh, they're right there, actually. I'm sorry.
Jesus said, "I am the resurrection and the life. He that believeth in me, though he was dead, yet shall he live. And whoever liveth and believeth in me shall never die." Awaja. Let not your heart be troubled. Ye believe in God, believe also in me. In my Father's house are many mansions. If it were not so, I would have told you. I go prepare a place for you, and I will come again and receive you unto myself. And there where I am, there you may be also. Awaja. And though after my skin worms destroy this body, yet in my flesh shall I see God, whom I shall see myself, and my eyes shall behold and not another, though my reins be consumed within me. Awaja. For we brought nothing into this world, and it is certain we cannot take anything out of this world. The Lord gave, the Lord hath taken away. Blessed be the name of the Lord. Awaja.
We're not done yet. We just want to pray. Yeah.
For a minute.
Akọni Ọlábọ̀dé Sàlàkọ́ Bẹ̀lẹ̀lẹ̀ Ao Bọ̀nọ̀nà.
Soni Belali. Aona Bonana. Belali. Aona Bonana. Belali. Aona Bonana. Moni Seroba. Robana Mecheli. Soni Belali. Aona Bonana. Belali. Aona Bonana. Belali. Aona Bonana. Moni Seroba. Robana Mecheli. Soni Belali. Bí òkè ọ̀run.
Àwọn náà bọ̀ nànà. Bẹ̀lẹ́lì. Àwọn náà bọ̀ nànà. Wọ́n ní sẹ́rọ̀bà. Rọ̀bẹ́lẹ́ Mẹ́jálì. Sọ́ní bẹ̀lẹ́lì.
Jesus Christ, Holy Michael, our Father and our God, the Alpha and the Omega, the beginning and the end. We have come to an end of a glorious journey. Father,
Asán ni fún ènìyàn láti fọkàn fún. Ìṣúra ayé yìí tí ó fò lọ. Ó yẹ káwa péjọ ká ṣiṣẹ́. Iṣẹ́ tí Kristi rán wa.
Question kékeré kan la fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé torí òkú iná lẹ ṣe wá láti Nàìjíríà, sir?
Bẹ́ẹ̀ni, sir.
Báwo lẹni yẹn ṣe jẹ́ sí yín, sir?
Salako has been a very nice friend to me. We've been together for the past 24 years. He's a humble, a workaholic person, a father, and then you can keep anything with Salako. And there's not no sad moment for Salako. So for if I should remain in Nigeria telling the children bye, telling their father bye bye, it's better for me to come here and see things myself. And then everything around us is just temporary. It could be my turn tomorrow come because we are all on a queue. So I have to be here, and that's the reason why I'm here. So, and I thank all the Celestial members, all the people who took part in the burial, in the church, and everything. We thank God. And my God will now make all the children to reap the fruit of their labor. God bless you, sir.
Thank you, sir. So we know that you so paid about the death of this our Olusho.
Yes, sir.
But what can you really say about him concerning the church he left now? And what is the next step?
He didn't leave any church. This is church. This is where church is. He left a building. He has taught them a lot of things they have to follow. He has preached. He has used his body. He has used everything to show them.
That is what you should do after me. Ó ní ẹ ṣe èyí ní ìrántí mi. So tá a bá ní ó fi church lẹ̀, irọ́ là ń pa. Èèyàn ló fi ilẹ̀, àwa èèyàn ló fi ilẹ̀. So automatically, nǹkan tí mo lè sọ ń pa ẹ̀ ni pé kò ń parọ́, kò lè fẹ́ jìbìtì. Then wọn ọ̀dẹ́ ti bá kan bọ̀ kan wájú ẹ̀, and he's a straightforward person. He just retired. Bó ṣe ń ṣiṣẹ́ ara ló tún ṣiṣẹ́ ẹ̀mí yẹn pẹ̀lú ìgbà tí wọ́n ti yàn. So àdìgbà tó ń dẹ̀ ti yàn from basement to where we bought the cathedral, he is a fantastic man.
Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo rántí pé nígbà tí mo wá Nàìjíríà kí n tó máa bọ̀ ń bí, ẹ rán mi níṣẹ́ sí wọn.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Bọ́n ṣe jẹ́ sí yẹn, dẹ̀ sọ fún mi pé mo gbọ́dọ̀ jíṣẹ́ yẹn fún wọn.
Bẹ́ẹ̀ni.
So mo dẹ̀ jíṣẹ́ yẹn fún wọn.
Bẹ́ẹ̀ni, sir.
So èmi náà wá rí i pé bí wọ́n ṣe jẹ́ pẹ̀lú yín, pé ẹni tí ẹ fẹ́ràn ni wọ́n. Mo rántí pé tá a bá wá sí church náà, ẹni tẹ́ fẹ́ràn ni wọ́n.
Bẹ́ẹ̀ni, sir.
Bẹ́ẹ̀
Ó máa dìde kúrò lórí ìjókòó ẹ̀.
Ah, position tó wá wà yìí.
Á dìde kúrò lórí ìjókòó, máa jókòó, á ní kí n wà ní ọ́fíìsì. So
Kí tó wá ṣẹlẹ̀ yìí sà, kí lẹ fi pé ó kọ́ àwa tó kù ọgbọ́n? Kí ló kọ́ wa láti máa hùwà tó dáa?
Ẹ, ikú ò lè kọ́ anybody lọ́gbọ́n. Ojoojúmọ́ là ń kú. Tá a bá ti wọlé lọ sùn lálẹ́, àti kú. Nínú bá dàárọ̀ ọjọ́ kejì, ẹ̀mí á tún jí wa, àwa tún ṣagídí ṣagídí. Gbogbo iṣẹ́ tó ṣe during the day tó rough náà ni kò correct. So tó bá máa jí láàárọ̀, we die every day. So when you woke up in the morning, the angel will tell you, "Wake up." Then when you are up, correct all the missing one so that it can move. So we are not bitter about his death because it's going to be everybody. Gbogbo wa náà la máa kú náà. So lọ́wọ́ yá ẹ̀sìn wọn máa lọ jẹun, everybody àti bọ́sì ìdí oúnjẹ àbẹ̀rẹ̀ sí jẹun, ti gbàgbé. Irú nǹkan táwa ṣe yìí tó dàbí accident tó ṣẹlẹ̀ ni. You saw the blood, the body everywhere, everybody in 10 minutes you can. But then bí ò lè ṣe rere ò lè ṣe rere, ẹni tó hàn dá fún rere ò lè ṣe rere. Itú tí kàtàkì kọ́ pa àìmọye àwọn tó wà mílíọ̀nù tí ò lè ṣe rú ẹ̀. Then it's not easy to start saying the truth. To say the truth is very bitter, and nobody wanted to be even swallow anything bitterness. So that's the problem. He has gone to rest. Kò sírú àdúrà tó ń lè gbà tó tún bá. Àbá lo 300 hours síbi kò kan Sàlàkọ́ mọ́. He has gone. Ọjọ́ tẹ̀mí ti lọ, ó ti wí àdá. Ikọ̀ méjì ni ò kì í kú, omi ò kì í kú. Omi táàmù yìí ò kì í kú. Ẹ̀mí ò kì í kú. Wọ́n ti fún ẹ̀mí Tàlàkọ́ ti lè wà ní Zaire, ó ti wà ní Zaire. Tẹnìkan ṣẹ̀ bí ń bẹ̀ tó ń dẹ̀ ń yọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn. Àwa tẹ̀ ń sunkún bí èèpo ẹ̀pà la gbé wá síbí. Òtítọ́. So everybody be respecting that every day. Má ṣe ìkà. So títọ́ sọ bó ti ṣe rí, that is okay. Kò sẹ́ni tó ṣọ̀rẹ́ mi o. Everybody ló ń sá fún mi because I will tell you the truth. Má parọ́ èèyàn kankan lọ́dọ̀ mi. It could be my last hour. I use every day as if it's your last day. Yes. Èèyàn kan kò no, don't worry. Wọ́n ṣe bí wa. Ecclesiastes 3:1 to 5. Only there is time for everything under heaven. Time to enjoy all the things into fullness and time to go. And some people are now bitter. Ẹ kò jèrè ọmọ time táwọn ọmọ ṣe tán. Ṣèbọ́ ọmọ ló jẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣèbọ́ náà ti jèrè Ọlọ́run. Ẹ kó fẹ́ lè tó kulẹ̀ náà. Ṣé èèyàn ti jèrè ọmọ rí ni? Kò sẹ́ni tó lè jèrè ọmọ. Tó bá ti má rí sàn tiẹ̀ dànù. Kò sí bó ṣe lè rí. Gbogbo owó tó ná. Ìjọba tó ń sọ tẹ́lẹ̀ ni pé well, after the burial somebody will slump. And òun ni wọ́n bá tilẹ̀. Wọ́n máa jí ń sìn àti ṣe prayers.
Thank you, our Father in the Lord.
Yes, sir. Yes, sir.
We really appreciate of taking your time.
Yes, sir.
I hope next time when we come, you give us the opportunity to interview you again.
Yes, I'm anytime, any day.
Any last word, sir?
My last word to everybody here.
Yes, sir.
We should try and have the spirit of forgiveness. We should have, we offend you, but remember to forgive. And then do deny everything. Use every day as if it's your last day. Remember that this place is temporary. Everything around us here is just temporary. This is a college. They are still going to admit a lot of people here. Wọ́n sì máa gbẹ́ gbogbo bí yìí o, èèyàn ló ń bọ̀ mẹ́ o. It's a college tí ò kí ń kún. But ibi náà ni ò dẹ̀, we are all leveler. Kò sẹ́ni tó lè ṣe anything mi báyìí sí. Ewu gbogbo ẹ̀. No lawyer, no PhD, no gbogbo ìgbéraga, ibi ló parí sí. Wọ́n ní a ó fi eruku fún eruku, iyẹ̀pẹ̀ fún iyẹ̀pẹ̀. So automatically, tí àgọ́ ara yìí bá wó, ó yẹ kó tún lè lo ẹ̀mí yìí bí. So that is it.
Thank you, our Father in the Lord.
Thank you, sir.
That's our most Nostradamus of our time.
Thank you, sir.
Pastor MKO Tibetan.
Thank you, sir.
A rí yín pẹ́ sà o.
God bless you, sir.
Thank you, sir.
Yeah. God bless you. So when I see you on YouTube, then you're not going to be. Oh.
It was no, so we have to find a
Ọjọ́ ọlọ́jọ́.
Ṣé rí ìjọ mímọ́, ìjọ ńlá ni wọ́n ní tó bá.